Ladies and gentlemen,
Caesar on the mouse.
Many things ló ti ṣẹlẹ̀ lórí ẹni gọ́ọ̀kì ọmọ máa fi mẹ́kẹ̀. Ànàkùnmi láyà àlùfáà, ànàkùnmi láì wòs. Àwọn bá òun fẹ́ni tó bá tẹ́lẹ̀ sí gbòs. Kò dẹ̀ ní sí lórí ẹbí ọmọ ìkókó. Boko Haram làwọn ilé làwọn want to die o. My two are in the up. Officer don't shoot, money dey no yawa ọ̀gá police check the bar boots. Ọmọ ológo lọ́mọ yìí, ẹni mi wọ́n salute. Asalaamu alaikum warahmatulahi wabarakatuh. Many things ló ti ṣẹlẹ̀. Ẹrúkú yìí bá ga December. Many things ló ti ṣẹlẹ̀. Olóṣó lọ sí Mẹ́ka, olóṣó di ajíyá ajíyá. Many things ló ti ṣẹlẹ̀. Ọlámídé dìbàdó rẹ̀ ní sálága ìbílẹ̀ ìbílẹ̀. Many things ló ti ṣẹlẹ̀. Ọbẹ̀ tó dùn tó ní pẹpẹ sí owó ló parí ẹ̀ parí ẹ̀. Mi ò mọ̀ wé but mo ní right mo ṣeré pẹ̀lú sọ àjẹ́ òbí àbámi. Ọmọ jọ́ǹbó mu pásítọ̀ yaso nílé ìjọsìn. Ẹ pàtẹ́wọ́ clap clap fún Fat Jackson. Asalaamu aleykum wa aleykum salam. Afátó tọ́sùnà àbókí wọ́n pé mala. Boko Haram nù jẹ́ owó lẹ́ ó kà san wá. Ọmọ abúlé sówó ilé yàrá ó pa rap. Iṣẹ́ ọ̀lẹ́ ọlọ́lẹ́ ń jẹ́ tó fi respond. Wo bí ojú mi lókè bàbá lift me up. Ọmọ àṣẹ tó pé igbó lẹ́fọ̀. Biscuit bo Yorùbá pé bọ́gọ̀. Tíjà mo wọlé dé mo fẹ́ jẹ́ gbá tèmi. Hàn hàn. Bí Ṣàngó Olúkòso ayára iná. Hàn. Ọkùnrin mẹ́sàn-án tó lẹ́nu bí ìbọn. Anakubi láyé àlùfáà anakubi láyé. Mẹ́ni tí ló ti ṣẹlẹ̀. Ẹnukú yìí bá ga December. Mẹ́ni tí ló ti ṣẹlẹ̀. Olóṣó lọ sí Mẹ́ka, olóṣó di ajíyá ajíyá. Mẹ́ni tí ló ti ṣẹlẹ̀. Ọlámídé dìbàdó rẹ̀ ní sálága ìbílẹ̀ ìbílẹ̀. Mẹ́ni tí ló ti ṣẹlẹ̀. Ọbẹ̀ tó dùn tó ní pẹpẹ soup owó ló ń parí ẹ̀ parí ẹ̀. Yase sí ṣe káwù nínú TV wa, àní bàbá Yẹmi Aládé nínú club wa. Lukẹ́sì wọ́n bí like Jackie Chan, wọ́n lọ ṣe bí onígboro, this not time for our town. Street ọmọdún 6 kiri chinchin, change of style wo bí tailor sẹ́ni kerosene. I no know Bible but I sabi preach. Mi ò lọ sí school but mo lọ jẹ́ ló sí mi. Òbí bí aláìwé wàdà burú for me. My body charge, I mean I am something. Ṣùgbọ́n bá mi lọ lé kó wá mọ̀ kan wò mí. Yàrá ilé kó wọlé kó làlẹ́. Tíjà mo wọlé dé mo fẹ́ jẹgbá tèmi. Hàn hàn. Bí Ṣàngó Olúkòso ayára yìí náà. Hàn. Ọkùnrin mẹ́sàn-án tó lẹ́nu bí ìbọn. Ànàkùnmi láyé àlùfáà ànàkùnmi láyé. Tíjà mo wọlé dé mo fẹ́ jẹgbá tèmi. Hàn hàn. Bí Ṣàngó Olúkòso ayára yìí náà. Hàn. Ọkùnrin mẹ́sàn-án tó lẹ́nu bí ìbọn. Ànàkùnmi láyé àlùfáà ànàkùnmi láyé. You know what? Wait, Yola got respect, Yola got respect. Come on, yes. Ànàkùnmi láyé àlùfáà ànàkùnmi láyé.
Is taking over.